عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أتمان الأكملان على محمد المصطفى الهادي الأمين وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. Dá ọpẹ́ fún Ọlọ́run, àdẹ̀yìn Ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó sáà máa bá Ànábì àtọgbọ́ àwọn ará ilé rẹ̀ àtọgbọ́ àwọn sàábé lápapọ̀ láì dá ẹni kan sí nínú wọn, láì ní gbára ní àsìkò. Ní ṣókí, àkọlé khutba wa tẹ̀ní, òun náà ni ọ̀rọ̀ nípa àwọn ẹni Ọlọ́run, that is awliya Allah, àwọn ẹni Ọlọ́run, àwọn ọ̀rẹ́ Ọlọ́run, àwọn aláyọ̀ Ọlọ́run. And then khutba ẹlẹ́ẹ̀kejì, wọ́n máa dá lórí ọlá tó wà fún àwẹ̀ gbígbà nínú oṣù Muharram, òun náà ni Tasu'a àti Ashura. Àkọ́kọ́, Ọlọ́run bá sa àwọn kan lẹ́sà nínú àwọn ẹrú rẹ̀ pé kí wọ́n máa jẹ́ ẹni òun, kí wọ́n dẹ̀ máa jẹ́ ẹni ààyò òun. Ìyẹn dẹ̀ máa ń mọ̀ wọ́n pẹ̀lú ìṣesí wọn pẹ̀lú Ọlọ́run ọba wọn, látara ìpáyà Ọlọ́run ọba wọn àtọ̀pọ̀lọpọ̀ ìbádà tí wọ́n máa ń ṣe àti ìwà dáadáa tí wọ́n máa ń ní pẹ̀lú àwọn èèyàn ní gbogbo àwùjọ tó ẹ bá ti rí wọn. Kẹbí ká máa sòtítọ́, ká dẹ̀ jẹ́ olùfọkàntẹ́yàn, ká dẹ̀ jẹ́ ẹni tí ó máa ṣàánú, ká dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé yóò níwà tó dáa, tí ó nífẹ̀ẹ́ gbogbo àwọn èèyàn, kò dẹ̀ ní máa bínú ẹni kan. Ìdí náà ni Ọlọ́run bá fi ròyìn wọn nínú Al-Qur'an Karim pé, "Ala inna awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun." Ipá àwọn wòlíì mi Ọlọ́run, kò sí páyà fún wọn nílé ayé ń bí báyìí. Wa la hum yahzanun, kò dẹ̀ sí ìbànújẹ́ fún wọn rárá. Tó gba àyẹ́ bá ń bẹ̀rù, tí wọ́n bá ń páyà, àwọn ò ní páyà rárá. Táyà bá ń banújẹ́, àwọn ò ní ever banújẹ́ rárá. Nítorí pé kí ni? Ọlọ́run wà nígbà àyà wọn. Nítorí pé kí ni? Wọ́n ní nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ní, òun náà ni Ọlọ́run ọba. Wọ́n lè má lówó lápò nígbà míì, wọ́n lè má lo oúnjẹ tí wọ́n jẹ, wọ́n lè má rówó fún fámílì wọn. Pẹ̀lú báyẹn náà, ẹ̀rù dẹ̀ ní bà wọn, ọkàn wọn dẹ̀ balẹ̀. Bóyá pé ọkàn wọn tó balẹ̀ jù àwọn tó ní millions of money nínú àkáǹtì lọ, tí wọ́n dẹ̀ nílé káàkiri gbogbo ayé. Ọlọ́run láwọn wo làwọn tá à ń wí yìí? Òun náà làwọn tó yẹ pé wọ́n gba Ọlọ́run ọba gbọ́. Wa kanu yattaqun. Wọ́n dẹ̀ máa ń páyà Ọlọ́run ọba ní gbogbo ìgbà. Tí wọ́n máa ń sọ̀rọ̀, ẹ máa rí páyà Ọlọ́run ọba níbi ọ̀rọ̀ wọn. Wíwò wọn gan, ẹ máa rí páyà Ọlọ́run ọba níbẹ̀. Ìṣesí wọn, ẹ máa rí páyà Ọlọ́run ọba níbẹ̀. Gbogbo nǹkan tó máa ń ṣe pátápátá, ẹ ti rí pé eléyìí o, ẹni Ọlọ́run ọba ni. Kí Ọlọ́run ọba kó fi èmi pẹ̀lú yín sínú àwọn wòlíì Ọlọ́run. Naam, Ọlọ́run ní lahumul bushra fil hayati dunya wa fil akhirah. Ìdùnnú ni ó máa jẹ́ tí wọ́n ní ayé ń bí báyìí àti níjọ́ gbẹ̀dẹ̀ alkiyama. Ọlọ́run ọba ló wọ́n kún ọ lé láyé ń bí báyìí, wọ́n tún yẹ wọn sí níjọ́ gbẹ̀dẹ̀ alkiyama. Ọlọ́run ọba ní la tabdila li kalimatillah. Nǹkan tẹ́mi Ọlọ́run ọba ti sọ pé máa ṣe fáwọn ẹni mi, ìní yẹpo láíláí, ìní change. Ọlọ́run ní dhalika huwa al-fawzul azim. Ọlọ́run ọba ní kò sí èrè ìjẹ tó tó lè tó tó pé kéèyàn jẹ́ ẹni Ọlọ́run, tó tó kéèyàn jẹ́ ẹni àyò Ọlọ́run, tó tó kéèyàn jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run ọba. Ọwọ́ ní hadith tẹ́gbó gùn gan, àì máa sáré máa ń torí àsìkò. Ọlọ́run bá ní man aada li waliya, gbogbo ẹni tó bá bá wòlíì mi Ọlọ́run bá ṣọ̀tá, tó lóun ò fẹ́ wòlíì Ọlọ́run, tó ní tóun bá ti rí wòlíì Ọlọ́run ọba, ìfọ́rí ló máa jẹ́ fún un, yóò máa fọ́ òun ní orí. Ọlọ́run ọba ní irú ẹni báyẹn, ó ti declare, ó ti pe Ọlọ́run ọba ní jàjà, ó pe Ọlọ́run ọba pé òun fẹ́ jẹ Ọlọ́run ọba lógun. Ọlọ́run ọba ní ẹrú mi kò ní yẹ̀ lẹ́yìn tí ó máa súnmọ́ mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nawafil, náfìlà, lẹ́yìn ìgbà tó ti ṣe ọ̀ranyàn tán, títí tẹ́mi Ọlọ́run ọba tí máa fi fẹ́ràn rẹ̀. Tó bá ti á nífẹ̀ẹ́ rẹ̀ tán, tí mo gbà á ní wòlíì mi Ọlọ́run ọba tán, máa di ojú rẹ̀ tó fi ń rìnà. Òun náà ni pé kò ní wo nǹkan kan tí ì bá ṣe nǹkan tọ́lọ́run bá ń fẹ́. Nǹkan tó bá dẹ̀ ń wò, àlùbáríkà máa wọ̀, nítorí pé ẹni Ọlọ́run ọba ní ojú ẹni Ọlọ́run ọba dẹ̀ ni. Ọlọ́run ọba ní di àwọn rẹ̀ tó fi ń sọ̀rọ̀, tó bá ṣàdúrà, Ọlọ́run bó fi sì yá àsìkò rẹ̀ ní jẹ́ alálùfà séèyàn, kò ní jẹ́ tí ó máa parọ́, yóò dẹ̀ máa sọ òtítọ́. Ọlọ́run bá ní di ọwọ́ rẹ̀ tó fi ń mú nǹkan, kò ní fọ́ múmu kúmu, ẹni tí tó bá dẹ̀ dáwọ́lé, àlùbáríkà máa wọ̀. Ọlọ́run bá ní máa di ẹsẹ̀ rẹ̀ tó fi ń rìn. Àwọn àfáà ní kò ní rìn lọ síbi haram, kò ní rìn lọ síbi nǹkan tí ó dá ibi ìwà bàjẹ́. Bóyá pé gbogbo ibi tó bá dẹ̀ gbẹ́sẹ̀ ọba kan náà, nítorí pé ẹni tó ń páyọ̀ Ọlọ́run ọba, ẹni àlùbáríkà ni, àlùbáríkà ọmọ, ìkẹ́ Ọlọ́run ọmọ sọ̀kalẹ̀ sí gbogbo ibi tó bá wọ̀. Ọlọ́run wá ní Allahu Akbar. Ọlọ́run bá ní wala in ista'adhani la'u'idhanna. Ọlọ́run bá tó bá tọrọ ọ̀ṣọ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba, ó di túláàsì lémi lórí ìbọ̀lọ̀ mọ́ sọ. Allahu Akbar. Ẹ wo bí tí àwọn ẹlòmíì ti dé níwájú Ọlọ́run. Ó tó bá tọrọ pé kémi Ọlọ́run ọba kí n sọ́hun, Kí n yọ ohun, kí n kóhun yọ, Ọlọ́run bá lóun ọ̀bọ̀lọ̀ mọ́ sí tawkid ni. Ó ní wala in sa'alani, tó bá bi mí ní nǹkan, la utiyanna, mi bọ̀lọ̀ mọ́ sí fún. Allahu Akbar. Kí Ọlọ́run bá kó fi á sínú àwọn wọ̀nyí. Ọlọ́run wá ń sọ níbi ìparí àdísì pé òun ò ṣe nǹkan kan rí kó wọ́n dẹ̀ mọ́ dá ọkàn méjì, kó wọ́n mọ́ sọ pé ṣé kó wọ́n sí ní àbí kó wọ́n mọ́ ṣe. Taraddud, àdísì tó fẹsẹ̀ lálàáfíà ni, tó lálàáfíà tààrà pé kó wọ́n mọ́ wò pé ṣé kó wọ́n ṣe ní àbí kó wọ́n mọ́ ṣe. Gẹ́gẹ́ bí táìmù tó ń bá fẹ́ gba ẹ̀mí ẹni tó bá jẹ́ wòlíì Ọlọ́run, tó kó wọ́n mọ́ sọ pé wòlíì mi kò ní fẹ́ kó kórìíra kú, èmi náà dẹ̀ mo dẹ̀ kórìíra pé kí n ṣe nǹkan tí ò fẹ́ fún tó bá káà ní tó wà láàárín èmi pẹ̀lú rẹ̀, òun náà ni pé kí n má banújẹ́ láyé, kí n sì má banújẹ́ lọ́run. Òun ọ̀dẹ̀ fẹ́ kú, èmi náà dẹ̀ fẹ́ ṣe nǹkan tí ò fẹ́ fún. Ọlọ́run wá ní ikú yẹn kó wọn fa ilẹ̀ yẹn ma la budda minhu, kọ̀dẹ̀ bọ̀lọ̀ mọ́ ṣẹlẹ̀. Ìdí nìyẹn kọ́lọ́run bó fi èmi pẹ̀lú yín kó fi á sínú àwọn ẹni rẹ̀. Àwọn ni wọ́n máa ń gbádùn jù láyé, wọ́n lè má ní nǹkan kan bẹ̀tà, àwọn ni wọ́n ń gbádùn jù láyé. Tẹ́ bá rí ẹ máa mọ nǹkan tí mo ń sọ yìí, àwọn tó bá wà ń bẹ̀ mọ̀, àwọn ni wọ́n dẹ̀ tún gbádùn Ọlọ́run bá jù níjọ́ gbẹ̀rẹ̀ alkiyama. And then oṣù Muharram, àpò ti di mẹ́ta àbí mẹ́rin lẹ́ni, oṣù nínú àwọn oṣù àbẹ̀wọ̀ lọ́wà tí oṣù mímọ́ tí Ànábì sallallahu alaihi wasallam tó máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìbádà níbẹ̀. Inú kan tó wà ń bẹ̀rẹ̀ ni pé àwẹ̀ Tàsúà àti Àṣúrà, jọ́ kẹsàn àti jọ́ kẹwàá. Àmọ́ èyí tó ṣe kókó jù níbẹ̀, òun náà ni àwẹ̀ jọ́ kẹwàá oṣù Muharram. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé jọ́ kẹsàn ni, òun náà ni Tàsúà tẹ́ máa ń wíyàn, kìí ṣe jọ́ kẹsàn gan ló wà important, ọjọ́ kẹwàá ló wà important. Ìdí nìyẹn tó yẹ pé Ibn al-Qayyim al-Jawziyya níbi tírà rẹ̀ Zadul Ma'ad, ó ní ọ̀nà tí ẹ máa fi ń gbààwẹ̀ Àṣúrà ọlọ́nà mẹ́ta ló pín sí. Ó ní ọ̀nà alákọ̀ọ́kọ́, òun náà ni pé kéèyàn gbààwẹ̀ ọjọ́ kan ká tó gba Àṣúrà, that is kéèyàn gbààwẹ̀ ní ọjọ́ kẹsàn Muharram, kéèyàn ó tún gbà níjọ́ kẹwàá Muharram, kéèyàn gbà níjọ́ kọkànlá Muharram. Ó nílẹ̀ èrò fi gbalada tó pọ̀ jù. Ọlọ́bí kéèyàn ó ṣe báyìí. Ẹlẹ́ẹ̀kejì tó pọ̀ lé, òun náà ni pé kéèyàn gbààwẹ̀ ọjọ́ kẹsàn, kéèyàn tó wá gbà níjọ́ kẹwàá, ọjọ́ kẹsàn Muharram, kí wọ́n tó gbà àwẹ̀ níjọ́ kẹwàá Muharram. Ó ní àbí kí wọ́n dẹ̀ gbọ́jọ́ kẹwàá nìkan, tó gbọ́jọ́ kẹwàá yẹn la fẹ́ lò. Nígbà tánábì dé ìlú Madina, ó bá àwọn Yahudi gbà yàtọ̀ pé wọ́n ń gbààwẹ̀. Ó wá bí wọ́n pé kí ni wọ́n ń gbààwẹ̀ fún? Wọ́n ní ọjọ́ ìlọ́lọ́wọ́n bá la Ànábì Musa lọ́wọ́ Firaun. That is the reason why, ìdí nìyẹn tí a fi ń gbààwẹ̀. Ànábì á sọ pé nahnu ahaqqu bi Musa minhu, àwa súnmọ́ Musa jù wọn lọ, àwa gan ló yẹ ká máa gbààwẹ̀ yìí. Gbàtà Ànábì á gbààwẹ̀, àwọn sàbí àdá òun ṣe nǹkan táwọn Yahudi ń ṣe, àwọn kèfèrí tí wọ́n fẹ́ràn Ọlọ́run. Ó ní òkè tó bá di ọdún tí ń bọ̀, àwọn gbààwẹ̀ ọjọ́ kẹsàn Muharram, á dẹ̀ tún gba ọjọ́ kẹwàá ká fi lè yàtọ̀ sí àwọn Yahudi. Ládá tó dẹ̀ wà ń bẹ̀rẹ̀ ni pé tí èèyàn bá gbà, Ọlọ́run bó ṣe àforíjì ẹ̀ṣẹ̀ tí ẹ ti dá síwájú, òun náà ní ọdún kan, Ọlọ́run bó yóò ṣe àforíjì rẹ̀ fún yàn. Eléyìí náà iṣẹ́ àwọn ẹni Ọlọ́run náà ni. Gbogbo àwọn tó bá ń sọ eléyìí, àwọn náà ni awliya Allah tí a pè ní àkọlé kútùbà wa tẹ̀ní. Kí Ọlọ́run bá kó gbà ní ìbádà fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Alhamdulillah, mun gode ma Allah subhanahu wa ta'ala wanda ya kamata ya masa godiya, kuma haka ne muna ya salati zuwa ga Annabi Muhammadu, tsira da aminci Allah su tabbata gare shi. Insha Allah, maudu'in khutba namu na yau shine awliya'ullah. Su wane ne mutane Allah, bi ma'ana waliyai Allah subhanahu wa ta'ala. Allah subhanahu wa ta'ala yana da abokane waɗanda da suka yi mashi magana, saboda irin tsoron da suna tsoro Allah subhanahu wa ta'ala, saboda iri alaka tsakaninsu da Allah subhanahu wa ta'ala, kuma saboda ibada nasu, kuma sun kai level, sun kai daraja, Allah subhanahu wa ta'ala yana so batunsu. Saboda shi ne Allah subhanahu wa ta'ala ya gaya mana cikin suratu Yunus, ya ce, "Ala inna awliya Allah." Ya ce, lalle waɗanda sun zamanto mutanen Allah, waliyai Allah subhanahu wa ta'ala, la khawfun alaihim wa la hum yahzanun. Su ba ruwansu da a ce wani abu ya faru sai ka gansu suna jin tsoro. Kuma bari in gaya muku wani misali, kuma wani example wanda wani Krista ya taba ya gaya mana, ya ce mu musulmi ko ba ku ji tsoro komai. Bi ma'ana wali na Allah shi ne mumini wanda yana tsoro Allah, ba zai ji tsoro komai ba. Zai yi ma bai da abinci da zai ci a gida ko bai da ko 1 naira ma a cikin aljihun shi, amma duk haka na ba tsoro kuma ba bakin ciki. Allah ya ce su wa kenan? Ya ce alladhina amanu, waɗanda suka imani da Allah, Wa kanu yattaqun, kuma suna tsoro Allah subhanahu wa ta'ala. Allah ya ce lahumul bushra fil hayati dunya wa fil akhirah. Ai bushra shine farin ciki. Kowane lokaci zaka gansu da kwance hankali, zaka gansu da itminanil qalb, kamar sun riga sun samu komi da komi ne, amma ba ruwansu da duniya, do su suna da Allah. Saboda shi ne da wani abu ma zai faru da su, zai ciwo ne ko wani abu ne, kuma mutane ce, "Ah, kuma da haka na gashi ma yana murmushi, ai shi yana da Allah ne, kuma shi wali na Allah subhanahu wa ta'ala." Kuma Allah ya ce kama wannan farin ciki kuma zai bushra, zai zamanto nasu rana tashi alkiyama. Kuma Allah ya ce kama la tabdila, ma'ana Allah zai ba su gida aljanna. Ya ce la tabdila li kalimatillah, ai Allah bai canja bagana nashi. Tunda ya ce abokan waliyai Allah ne suke, ai Allah ba zai canja hujja ba, kuma ya ce kama ai bai son su. Duk alkawari da Allah subhanahu wa ta'ala ya yi masu, Allah zai cika. Zalika huwal fawzul azim. Ai wannan ne babban riba da babu wani riba da ya kai wannan riban da Allah subhanahu da Allah zai masu ranar tashi alkiyama, kuma a nan duniya kuma. Kuma ga wani dogo hadith, amma zan yi summary saboda time. Sai manzon Allah ya ce kuma cikin hadith al-qudsi, ya ce man ada li waliya, duk wanda ya doka wali na Allah subhanahu wa ta'ala, sai ya ce kama ai shi enemy nawa ne, ai na adawa da shi, ai wani bana son gan shi, saboda menene? Ya yi Qur'ani, saboda menene? Yana nasiha, saboda menene? Shi mutum Allah ne, bana son gan shi. Faqad azantu bil harb. Allah ya ce kama ai ke da kanka ka yi declaration yaki kenan tsakani da ke. Kuma Allah subhanahu wa ta'ala ya ce kama ai ba za ka iya, kana so ka zama to mutum na Allah subhanahu wa ta'ala, kuma kana so ka kusa da Allah subhanahu wa ta'ala da wani abu in ba wai abun da Allah subhanahu wa ta'ala ya sa a sai wajibi a kanka. Bi ma'ana sallolin da muna yi, salawatul mafruda guda biyar, mutum ba zai ce shi waliyi ne kuma ba zai sallah tare da jami'i, kuma zai ce shi waliyi ne lokacin azumi Ramadan, kuma gashi na zai ci abinci, ba zai yi azumi, kuma bayan azumi zai ci gaba da wani, zai ce kamar nashi wata guda bakwai ne, a wanda ba zai yi ba. Sai ya ce mutum baya haka kuma mutum zai ci gaba da nafila, nafila, nawafil iri-iri, na azumi, na ranar Monday, na Thursday, kuma azkar, kuma karatu na Quran, kuma ibada, sadaka, kuma sallar nafila na duha. Sai Allah zai so batun shi. Kuma da ya kai wannan daraja, Allah subhanahu wa ta'ala ya ce kama ai zai zamanto idon shi da yana gan abubuwa da shi. Malamai suka ce menene ma'anar wannan hadis? Aka ce kama Allah zai sa ma idon shi albarka, ai shi ba zai duba wani abu ba in ba wai abun da zai zama to halal. Kuma da ya kalli wani abu, tun da Allah ya sa albarka cikin idon shi, kuma wannan abu kuma za a samu albarka. Kuma aka ce Allah subhanahu wa ta'ala zai zama to ana yin shi guda biyu. Kuma an ka ce menene ma'anar wannan abu? Da ya kama wani abu ko ya yi maka musafa kidima ne, ai zaka samu dan wani alkhairi. Kuma bi ma'ana an ce ba zai taba wani abu ba, kuma ba zai doki wani abu ba in ba wani abun da zai zama to na halal, ba zai je sa signature a kan zalunci ba. Sai rijlahu kuma haka ne kafafun shi da yana tafiya da shi. Allah subhanahu wa ta'ala ya ce kama zai sa albarka wuri, kuma ba zai zuwa waje haramu ba, ba zai je waje haramu ba. Kuma haka ne Allah subhanahu wa ta'ala ya ce kama in sa'alani la'utiyanna. Inda ya mani tambaya, request, ya ce Allah ina so wani abu ya faru, kuma zai faru, saboda shi ya kusa da Allah subhanahu wa ta'ala. Kuma inda ya ce Allah ya kiyaye shi, kuma Allah zai yi. Kuma Allah ya ce ban taba na yi wani abu ba, kuma ina da taraddudi, bi ma'ana na ga ma kaina in yi ne ko ba zan yi ba. Kende abun da yana faruwa, inda zan karba rai na mumini na waliyi na, do waliyi na bai so ya mutu, kuma ni ma bana son yi mashi abun da bai so ba, amma dole ni kuma zai bar duniya saboda na je mashi abun da ya fi duniya gaba daya ma. Saboda shi ne sai ya mutu, kuma saboda in bashi, kuma in bashi babban alkhairi a ran tashi alkiyama. Saboda shi ne a ƙarshe na khutba na biyu shine magana na Muharram, azumi na Muharram, bi ma'ana na cewa Tasu'a da Ashura yana da muhimmanci sosai, kuma yana cikin sunna na manzo Allah sallallahu alaihi wasallam. Kuma da ka zama to wali na Allah subhanahu wataala, ba za ka yi wasa da shi ba. Da ka ce wani abu sunna ne, mutum za ka kama sosai. Wannan yana nuna kamar kai mutum na Allah ne. Amma mutum ya ce kamar Ramadan to Ramadan, duk da haka na kai ma mutum Allah ne, amma daraja naka is low.
Amma wanda zai kama sunna, a ce azumi ne za a yi, askar ne a yi, sallah du'a ne, askar na da safe ne kuma da yamma ne, ba zai yi wasa da shi, yana nuna kamar shi babban waliyi ne. Shi ne Muharram, manzon Allah sallah yana yi Tasu'a kuma da Ashura, shine kwana 9 kuma da kwana 10. Ya taba ya yi kwana 10, kuma su sahabai suka ga mashi an ce kamata me yasa ke kana yi abun da Yahudawa suna yi? Sai manzon sallah ya ce kamata ai tun da na yi masu tambaya, kuma abun da suka ga muna shine wannan rana ne Allah ya taimaki Annabi Musa, kuma ya cire Annabi Musa daga sharri na anu Fir'auna, saboda shine suna gode ma Allah subhanahu wa ta'ala wannan azumi. Kuma manzo sallah ya ce kama nahnu ahaqqu bi Musa minhu, ai mu kusa da Annabi Musa, ai Musa brother na ne, mu ne ya kamata mu yi azumi mu gode ma Allah subhanahu wa ta'ala saboda baiwa babban alkhairin da Allah subhanahu wa ta'ala ya yi ma Annabi Musa alaihi salatu wassalam. Kuma a ƙarshe babban malam Ibn Qayyim al-Jawziyya cikin littafi na shi Zadul Ma'ad ya ce azumi na Tasu'a da Ashura yana da maratib guda uku. Na farko shine mutum zaka yi azumi kwana 9 na Muharram, kuma kwana 10 na Muharram, sai kwana 11 na Muharram, bi ma'ana ka yi kwana uku kenan. Ya ce shine best way da mutum kana suka yi azumi na Ashura. Kuma ya ce na biyu, martaba na biyu shine zaka yi tasa, bi ma'ana kwana 9 na Muharram, kuma ka yi kuma kwana 10. Kuma ya ce na ƙarshe shine mutum ka yi kwana 10 kede. Kuma ainihin abin da ana so wajen ka kenan, don yawmul ashir, Ashura kenan, kwana 10 na Muharram. Sai babban malami na Ibn Qayyim Jawziya ya yi wani bayani, ya ce kuma ga waɗansu mutane sa su yi kwana 9 kede ne. Ya ce da ka yi haka, wanda zai nuna irin raunin fahimta kuma da ilimi, kuma baka san komai ba kai addini, don ba kwana 9 ba ne ana magana, ana magana kwana 10 ne. Bi ma'ana inda mutum ba ka da iyaka kuma ba ka da ƙarfi, ka yi kwana 3 ko ka yi kwana 2, ka yi kwana 10, kuma shine ranar Alhamis mai zuwa. Allah ya sa mu dace. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik.